Wọ́n mà tún fẹ́ẹ́ rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n lẹ́ẹ̀kejì. Èyí lohun tó tún ṣe làwọn èèyàn bá ní àjẹbí mọ́mọ́ lọkùnrin náà tí kógun jà lù ú. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Níbi tọ́rọ̀ ń lọ báyìí, àfi kí gbogbo àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ òṣèré adẹ́rìn-pọ̀ṣónú nni James Omiyinka, táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Bàbá Ìjẹ̀ṣà tàbí Alàgbà Sàkété, wọlé àdúrà fún un gidigidi, kí wọ́n sì máa fẹ̀mí sọ́nà fún un ní gbogbo ìgbà pé kí ọkùnrin náà má padà sí kérémọ́njẹ́ tó ti jáde láìpẹ́ yìí, kó sì tún má rogun àkóbá àtàdábá míì mọ́. Ìdí ni pé inú ń bí ọ̀pọ̀ èèyàn sí ọkùnrin yìí o, wọ́n ń bínú sí i gidi gan-an ni. Ẹlòmíín sì ti ń sọ pé àfi kí wọ́n dóṣèré náà padà sọ́gbà ẹ̀wọ̀n, nítorí kò jọ pó kẹ́kọ̀ọ́ tó yẹ kó kọ́ lásìkò tó fi wà níbẹ̀. Ká má gbàgbé pé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún tó kọjá ni wọ́n tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, ìyẹn lẹ́yìn tó parí ẹ̀wọ̀n ọdún 5 tí onídàájọ́ Olúwatóyìn Táíwò jù ú sí. Látìgbà tóṣèré yìí ti padà dé ló ti mórí mú tí ò bẹ́nikẹ́ni sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pó jáde ńgbà kan láti polówó àwo orin kan tó gbé jáde lẹ́yìn tó tẹ̀wọ̀n dé. Àfi báwọn èèyàn ṣe gbúròó ọkùnrin yìí lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí, nígbà tí yóò sì balẹ̀, ọ̀dọ̀ òṣèré ẹgbẹ́ ẹ̀ tó máa ń fọ̀rọ̀ wáwọn èèyàn lẹ́nu wò lórí ayélujára nni, ìyẹn Bíọ́lá Adébáyọ̀ ló balẹ̀ sí. Ló bá lẹ́nu kótó, ló bá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ó ní gbogbo ẹ̀sùn tí wọ́n kà sóun lẹ́sẹ̀, èyí tó gbóun dọ́gbà ẹ̀wọ̀n lọ́jọ́sí, irọ́ burúkú ni wọ́n pa mọ́ òun o. Ó ní Dámilọ́lá Adékọ̀yà tí gbogbo èèyàn mọ̀ sí Princess ló set òun up bí àṣà àwọn olóyìnbó. Ó lọ́mọbìnrin náà ló fìyà àìmọ̀dí jẹ òun pẹ̀lú bó ṣe purọ́ mọ́ òun. Omiyinka sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà pé irọ́ ni Princess pa mọ́ òun. Ó lóun ò fọwọ́ kan ọmọ kankan, òun ò lájọṣe kankan pẹ̀lú Princess pàápàá ju pé ó pe òun síṣẹ́ lọ. Oníṣẹ́ ni Princess parọ́ pé òun fẹ́ gbé eré kan fóun, èyí tóun fẹ́ kóun kópa nínú rẹ̀. Ó fi kún un pé Princess kì í ṣẹni téèyàn ń bá dòwò pọ̀. Bàbá Ìjẹ̀ṣà ní Princess fúnra ẹ̀ mọ̀ pé òun ti dalẹ̀ gbogbo àwọn tó ń bóun ṣe. Ó ní kódà àwọn tó mọ̀ ọ́ dáadáa tó pàdé mi sọ fún mi pé àwọn mọ̀ ọ́ dáadáa, wọ́n láwọn jọ lọ síléèwé ni, àti pé mi ni mo mọ ohun tí mo wá lọ sọ́dọ̀ rẹ̀. Mi ò fẹ́ Princess rí, ó mọ̀ pé mò ń promote òun ni, mi ò fọwọ́ kàn án rí. Òun ló sunkún wá bá mi lórí ètò mi kan pé mi ò lè ṣaláì rí ọ, àwọn ẹbí mi fẹ́ràn ètò rẹ, mo nífẹ̀ẹ́ rẹ gidigidi. Ohun tó ṣẹlẹ̀ ọ̀tọ̀, ohun táwọn èèyàn ń sọ ọ̀tọ̀. Mi kì í ṣẹni tó ń bọ́ ọmọdé sùn, mi ò sì ń fipá báàyàn sùn. Níṣe ni wọ́n sanwó fún àwọn kan láti parọ́ mọ́ mi, tí wọ́n sì fún wọn lówó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣèlérí láti fi wọ́n sínú eré tí wọ́n bá fẹ́ ṣe. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n wá bẹ̀ mí nígbà tí mo wà lọ́gbà ẹ̀wọ̀n. Mo láwọn ẹlẹ́rìí tí mo lè fi gbé léyìí lẹ́sẹ̀. Ohun tó fa ìjì mi pẹ̀lú rẹ̀ ni pé ó ṣètò mọ̀-mi-mọ̀-ọ́ fún mi, ṣùgbọ́n mo kọ̀ jálẹ̀. Ohun tó fàjẹ́ mi pẹ̀lú rẹ̀ nìyẹn o. Wọ́n tan ìjọba Èkó ni, gbogbo wa la jọ ṣòfin, a lè bújọba, ìjọba ṣe ohun tó yẹ, ṣùgbọ́n àwọn tí wọ́n rán ni wọn kò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Nígbà tó ń sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó, ó ní òṣèré náà ṣe ohun tó dùn òun o. Omiyinka lóhun tó dùn òun jù lọ́rọ̀ Ìyábọ̀ Òjó ni pé ó ti fàwọn ọmọ rẹ̀ ṣọ́ òun rí nígbà tí wọ́n wà ní kékeré, tí nǹkan kan ò sì ṣe wọ́n. Ó lóun wà nílùú Péjú lọ́jọ́ kan, òun lọ gba CD iṣẹ́ kan nílùú Péjú, òun sì rí Ìyábọ̀, ó yọ̀ mọ́ òun, ó sì fàwọn ọmọ rẹ̀ méjèèjì ṣọ́ òun. Ó wáá lọ ra súyà fún bíi wákàtí 2 lòun fi wà pẹ̀lú àwọn ọmọ náà. Nígbà tóun kò sì rí i kó tètè padà dé lòun fi ọmọọṣẹ́ òun kan ṣọ́ àwọn ọmọ yìí, tóun sì wá Ìyábọ̀ lọ. Ìjẹ̀ṣà ní iṣẹ́ ọwọ́ mi nìyábọ̀ Òjó, mi ò sì lè gbàdúrà kí iṣẹ́ ọwọ́ mi bàjẹ́. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ní Bàbá Ìjẹ̀ṣà sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀ táwọn èèyàn fi ń bínú sí i pé àwáwí lásán ló ń sọ, àti pé tí ò bá ṣe ohun tí wọ́n ló ṣe náà, ilé-ẹjọ́ ò ní í dá a lẹ́bi. Bí ilé-ẹjọ́ Èkó bá sì dá a lẹ́bi, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kò ní í dá a lẹ́bi pẹ̀lú. Wọn ò sì jẹ́ kí ọ̀rọ̀ yìí tutù rárá táwọn èèyàn fi fọ́n fídíò ibi tó ti ń bá ọmọ tí wọ́n torí ẹ̀ rán lẹ́wọ̀n náà ṣeré, tó ń ki ìka rẹ̀ sẹ́nu, tó ń la, tó ń fọwọ́ pọmọ náà lára, tó ń hu àwọn ìwà tí ò yẹ kí àgbàlagbà hù sí irú ọmọ bẹ́ẹ̀ jáde. Gbogbo àwọn tó rí fídíò yìí nínú wọn kò dùn sí òṣèré náà. Níṣe ni wọ́n ní fídíò náà ń rí àwọn lára, tí wọ́n ń bú u, tí wọ́n sì ń béèrè pé irọ́ kí ló wá ń pa bí ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe náà. Ẹnìkan ní ọ̀rọ̀ ò dùn lẹ́nu rẹ̀ o Bàbá Ìjẹ̀ṣà, àwa ti rí fídíò náà, àwọn èèyàn sì tún jáde láti sọ pé ó ṣe nǹkan kan náà fún àwọn tó fi mọ́ àwọn tó wà nílùú òyìnbó. Ó dalẹ̀ Princess pẹ̀lú bó ṣe bá ọmọ tó wà lọ́dọ̀ rẹ̀ lò pọ̀. Ẹlòmíín ní Ṣe bó sọ̀rọ̀ ńgbà náà nínú fídíò yìí tí gbogbo wa rí tó ń sọ pé Princess, pa mí sílẹ̀, má pa mí síta. Kí ló wá ń purọ́ fún báyìí? Ohun tó ti dáa ni kó gbẹ́nu rẹ lọ́wọ́, kò yẹ kó sọ ọ̀rọ̀ kankan. Fídíò yìí ló túbọ̀ tako sọ́rọ̀ náà tí Ìyábọ̀ Òjó pàápàá sì jáde tó fún Bàbá Ìjẹ̀ṣà lésì ọ̀rọ̀ rẹ̀. Ó ní kó má dárúkọ òun àtàwọn ọmọ òun mọ́ láéláé. Ó ní, Bàbá Ìjẹ̀ṣà, mi ò ní wàhálà kankan pẹ̀lú rẹ lórí ìpinnu rẹ láti sọ ọ̀rọ̀ tiẹ̀ náà lórí ohun tó ṣẹlẹ̀ sí ọ, ṣùgbọ́n mo fẹ́ kí o rí ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí ìkìlọ̀ pé kí o yéé dárúkọ àwọn ọmọ mi nínú ọ̀rọ̀ tó o bá ń sọ. Àwọn ọmọ mi ní nání tó ń tọ́jú wọn, màmá mi náà sì máa ń wà pẹ̀lú wọn ní gbogbo àsìkò yìí. Kò sígbà kankan tí wọ́n dá wà. Ní ṣọ́ọ̀bù mi tẹ́lẹ̀ tó wà nílùú Péjú, ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ni mo ní. Mo láwọn tó ń bá mi tajà, àwọn tó ń bá mi ṣerun. Irọ́ tó jìnnà sóòótọ́ ni pé mi ni mo máa ń lọ ra nǹkan fúnra mi. Mo lè rán èyíkéyìí inú wọn níṣẹ́ tí mo bá fẹ́. Mi ò dá ẹ lẹ́bi pé ò ń ṣàlàyé ara rẹ o, ṣùgbọ́n mi ò fẹ́ kí o ṣì àwọn èèyàn lọ́nà pẹ̀lú ọ̀rọ̀ irọ́ àtèké tó ń sọ nípa àwọn ọmọ mi. Lóòótọ́ ló jẹ́ aṣíwájú fún mi nídìí iṣẹ́ tíátà, kò sí jù bẹ́ẹ̀ lọ. Ọmọ ọdún 14 tí o bá ṣe ìṣekúṣe yẹn jẹ́ ọmọ kékeré. Ohun tí o sì ṣe fún un lòdì, ìwà ọ̀daràn ni. Ó yẹ kí o tiẹ̀ ní ẹ̀mí ìrònúpìwàdà díẹ̀. Ilé-ẹjọ́ dá ọ lẹ́bi nítorí àwọn ẹ̀rí tó wà níwájú wọn. Nítorí ìdí èyí, má mú ti àwọn ọmọ mi mọ́ rárá o, yéé dárúkọ wọn. Bí bẹ́ẹ̀ kọ́, mo máa ní kí agbẹjọ́rò mi fún ẹ ní ìwé tó bá tọ́ sí ọ. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ sọ nìyí táwọn èèyàn fi tún ń bú Bàbá Ìjẹ̀ṣà pé kò tiẹ̀ yẹ kó jáde sọ̀rọ̀ rárá, táwọn kan sì ní àtàmọ́ ló fi ń mátàmọ́ lórí ọ̀rọ̀ yìí, àwọn ò rí kókó nú ohun tó ń sọ. Àfi bóṣèré tíátà míì náà ṣe tún jáde tó sì sọ pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n torí ẹ̀ rán lọ sẹ́wọ̀n yìí. Òṣèré Yorùbá tó fìlú òyìnbó ṣe bùgbé báyìí, Adérónkẹ́ Adédọ́lá, tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàbí Olórìṣà náà sì jáde tó sì bu ẹnu àtẹ́ lu Lánrè Omiyinka. Ó ní aláìnítìjú ni àti pé wọn ò fi ọ̀kankan parọ́ mọ́ nínú gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní Omiyinka, lóòótọ́ ló ṣe ẹ̀ṣẹ̀ tó gbé ẹ dẹ́wọ̀n. Tó bá jẹ́ pé ń ṣe ni kóòtù dájọ́ náà bí ò ṣe gẹ́gẹ́ bó ṣe ń sọ, kí ló ṣẹlẹ̀ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn? Ṣáwọn náà tún fi ẹjọ́ yìí ṣègbè ni? Ó pe ara rẹ̀ ní òṣèré, ọ̀rẹ́ rẹ̀ Princess pè ọ́ sí oko eré. Ó wáá sọ pé kò sóhun tí eré náà dá lé lórí fún ọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe súnmọ́ra yín tó. Kò sí adarí eré, kò sí máníjà eré, kò sáwọn tẹ́ ẹ jọ fẹ́ kópa nínú eré. Ó wáá yarí pé oko eré ló lọ àti pé ńṣe ni wọ́n dẹ pàkúté fún ẹ. Ohun tó o mọ̀ ọ́ jẹ náà ni wọ́n fi mú ọ. Èmi Àṣàbí Olórìṣà ń fi gbogbo ẹnu sọ ọ́, mo sì ń rán ọ létí pé nígbà tó wá sílé mi ní Maryland lamẹ́ríkà, èmi ni mo gbà ọ́ lálejò. Ó sì gbìyànjú láti ṣerú nǹkan yìí náà sí mi. Níṣe ni mo fún ọ nígbàjú olóyìí. Ẹ̀gbọ́n mi ọkùnrin Tim wà ńbẹ̀ ńgbà yẹn, òun ló sì bẹ̀ mí gidigidi. Kódà ńgbà tí mo lé ọ síta nínú ilé mi, ẹ̀gbọ́n mi yìí ló mú ọ lọ sílé ọ̀kan náà àwọn mọ̀lẹ́bí tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń gbé ní Virginia. Àbí mo purọ́ mọ́ ọ ni? Nígbà tó sì tún wá sílé mi ní England, ṣé o kò tún gbìdánwò irú nǹkan yìí kan náà? Màmá Esabod pàápàá ti sọ̀rọ̀, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n sì jáde sọ̀rọ̀ nípa ìwà rẹ̀. Ó wá ń pariwo pé wọ́n dẹ pàkúté sílẹ̀ fún ọ ni. Irú pàkúté wo ló ń sọ? Báyìí lóṣèré yìí ṣe sọ̀rọ̀. Nígbà tẹ́nìkan yóò sì dáhùn, ó ní ṣé ó ṣeé ṣe láti rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kejì? Ó lóun fẹ́ rán. Bẹ́ẹ̀ lẹ́lòmíín náà sọ pé níṣe ló yẹ kí wọ́n fi pamọ́ síbẹ̀ títí láì, àti pé kò jìyà dáadáa ń tà kọ́kọ́ tó lọ ló fi tún lẹ́nu láti máa sọ̀sọ́kùsọ. Wọn ò ṣàìdá Bíọ́lá Adébáyọ̀ lẹ́bi. Níṣẹ́ lọ́pọ̀ èèyàn sì ń bú gidigidi tí wọ́n ń sọ pé ó ń ṣàtìlẹ́yìn fún Bàbá Ìjẹ̀ṣà ló fi gbé e wá sórí ètò rẹ̀ láti wá máa sọ kọ́ńtọ̀kọ̀tọ̀ bí ọmọ kú lọ́wọ́ adití. Wọ́n ní kó mọrú àwọn tí yóò máa gbé wá sórí ètò rẹ̀. Obìnrin kan tiẹ̀ ní níṣe ló yẹ kí Ìyábọ̀ Òjó fi irọ́ tí Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ṣẹ̀ pa máwọn ọmọ rẹ̀ yìí kẹ́wọ́ láti dá a padà sọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n lọ́mọkùnrin náà kò tí ì kẹ́kọ̀ọ́ rárá. Ká má gbàgbé pé níwájú onídàájọ́ Olúwatóyìn Táíwò tílé-ẹjọ́ gíga kan lù Ìkẹjà nípìnlẹ̀ Èkó ni wọ́n ti rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n ọdún 5, ìyẹn lọ́jọ́ 14 oṣù keje ọdún 2022. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn án ní fífi ìbálòpọ̀ lọ ọmọ kékeré, ṣíṣe ọmọdé níṣekúṣe, bíbá ọmọdé lò pọ̀, ìgbìyànjú láti bá ọmọdé lò pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀sùn yìí ní kóòtù náà ní ó lòdì sí òfin ìpínlẹ̀ Èkó tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Onídàájọ́ Olúwatóyìn sọ lọ́jọ́ náà pé gbogbo ẹ̀rí tí wọ́n kó síwájú òun ló fi hàn pé lóòótọ́ ni òṣèré náà hu àwọn ìwà tí wọ́n torí ẹ̀ gbé wá sí kóòtù. Nígbà tí wọ́n sì ka gbogbo àwọn ẹ̀sùn rẹ̀ papọ̀, wọ́n ní kó lọ́ọ́ lo ọdún 5 lọ́gbà ẹ̀wọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé ó pe ẹjọ́ kòtẹ́milọ́rùn, Ilé-ẹjọ́ yìí kò yí àṣẹ kóòtù àkọ́kọ́ padà, wọ́n kàn yọ ẹ̀sùn ìfipábánilòpọ̀ kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án ni. Ẹ̀wọ̀n yìí lOmiyinka wà fódìdí ọdún 5. Lẹ́yìn tó sì jáde ní ìjọba ìpínlẹ̀ Èkó kọ orúkọ rẹ̀ sínú ìwé àwọn ọ̀daràn nípìnlẹ̀ Èkó. Pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà ṣe yìí, àwọn èèyàn ní bí ìgbà tó fẹ́ẹ́ máa wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ tó mọ̀ pé òun ṣẹ̀ ni, kò sì nílò eléyìí báyìí rárá.